نحمده نستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أدعوك فالله أبا عليكم في الله orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kuma bá ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tíra Riyadu Salihin òun náà ni a ń ṣàlàyé ẹ̀fúnra wa lọ́wọ́. Babul mubadarati ila al-khayr, èyí tí a ń ṣàlàyé fúnra wa lọ́wọ́ òun ni ojúkọ̀nà tí ń ṣàlàyé pé al-mubadarati ila al-khayrat, àwọn iṣẹ́ tó bá jẹ́ iṣẹ́ dáadáa ká máa sáré lọ sí, ká máa lọ́ra. A ti sọ akáyà Qur'an tí ń sọ fún wa nípa tá a bá rí àwọn iṣẹ́ tó dáa ká yára ká lọ sí. Kódà nígbà míì ẹni tó bá yára lọ ṣe iṣẹ́ olóore, látara yára rẹ̀ ni Ọlọ́run tó lè fún ládàá gbogbo àwọn tí wọ́n bá ṣerú sẹ́wọ̀n. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn kan wá sí Medina, onírìnàjò ni wọ́n, oúnjẹ wọn ti wá tán. Ànábì wọn ní ta ni ó ṣe sọ́dákọ̀ fún wọn. Gbogbo àwọn sábà ń wà lẹ́nu látara kò tó lọ́wọ́ wọn. Arákùnrin kan wá wọnú lé lọ, ó lọ gbé àpò làbídùn wá. Látara pé àwọn èèyàn ń rí òun tó gbé wá, kálukú náà bẹ̀rẹ̀ sí náà kú tí wọ́n náà wá. Ànábì wa sọ hadith kan jọ́nà pé sallallahu alaihi wasallam, ẹni tí masanna sunnata hasana falahu ajruha wa ajru man amila biha. Irú ẹni yẹn Ànábì ni yóò gba aládàá tó ṣe. Gbogbo àwọn sọ́yẹ̀ tó wá ń ṣe nǹkan yẹn lẹ́yìn rẹ̀ wọ́n gba aládàá irú iṣẹ́ yìí. Báàbù yìí sọ fún wa pé mingeri taraddudin, ká máa yá lọ ṣe iṣẹ́ dáadáa mingeri taraddudin, láì ṣe pé a tún gbé yẹ̀ wò. Iṣẹ́ tó bá dá iṣẹ́ olóore èèyàn máa ń yára lọ sí ni, èèyàn tún gbé yẹ̀wò mọ́ pé kí n sí àbúmọ̀ sí. Ànítọ́ bá sí ọgbà aládá ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọtún wá ń béèrè pé kọ́ sí àbí kọ́ máa ṣe. Látara pé yẹn ń rò ṣe sí àbúmọ̀ sí, ó lè jẹ́ iṣẹ́ míì tó yẹ pé bẹ́ẹ̀ lómi bá fi lè ṣe wọ́n lè má rí ṣe má. Ibi tí wọ́n ti wá ń rò ní ẹnì kan lọ sí ti ẹnu. Ó ti gba ó gbáradá mọ́ lọ́wọ́ lápòjú èèyàn wọ mọ́sálásí. Èèyàn wá rí pé mọ́sálásí dọ̀tí. Àbí èèyàn wọ mọ́sálásí, wọ́n wá rí pé mọ́sálásí dọ̀tí. Wọ́n ní mọ́sálásí má dọ̀tí o. Ṣé ń gbára má gbà? Bí wọ́n ti ń rò lọ́wọ́. Bí wọ́n ti ń rò lọ́wọ́. Ṣé ń gbà má gbà? Ẹnìkan kan wọlé ń tiẹ̀.
Mọ́sálásí dọ̀tí o, ó sì jáde tiẹ̀, òun òró tiẹ̀, ó bá mọ́wọ́ máa ń gbà. Tó látara pé wọ́n ń ro ní ẹni tó yára òun ti di ara gbà mọ́ lọ́wọ́. Tòmí gbé tàwọn tó dé tá a bá rí àwọn ṣe dáadáa Islam pè wá sí káyìí yára lọ́mọ lọ sí. Sari'u ila maghfiratin min rabbikum. Ọlọ́run ni sari'u ila maghfiratin min rabbikum. Ọlọ́run ni ẹ máa yára, ẹ máa sálápá tètè lọ síbi ìwà àforíjì ọ̀dọ̀ Ọlọ́run ọba. Bí wọn bá rí nǹkan tí ò dá tá à ń ṣe, àárín tí bá kó bẹ́ẹ̀ ni. Tí ebi là máa filẹ̀, ọ̀hún ń dájọ́ sí. Bàbá yìí lọ́tọ̀ fi ẹ̀sẹ̀ yìí lẹ̀, ọ̀hún ń dájọ́ sí. Ikú lè dé báyàn. Ikú ó lè dé báyàn bí wọ́n ti ń ronú. Tẹ́gẹ́ tí nísìnyí bí òsì rí ikú bá wọn nìyẹn. Wa jannatin, ẹ máa sáré asálápá tètè lọ bíbi sí àlìjẹ́nà. Arduha samawati wal ard. Àlìjẹ́nà tó jẹ́ pé ẹbú rẹ̀ lásán ó tó ká pasánmà àti ilẹ̀ papọ̀. U'iddatin lil muttaqin. Ọlọ́run ní apálẹ́sì kalẹ̀ fáwọn tó wá jẹ́ olùpáyà Ọlọ́run ọba. Nínú àwọn akẹ́kọ̀ọ́ máa ń bẹ, àbí ká sọ pé tó bá ti jẹ́ iṣẹ́ ẹ̀sìn, ká gbọ́ àrùn yé dáadáa o. Ní tó bá ti jẹ́ iṣẹ́ ẹ̀sìn téèyàn ó ṣe, téèyàn ó gba ládá látara ṣíṣe rẹ̀, èèyàn ò kí ń fi ìmọ̀ fẹ́ gbé ọ̀rọ̀ ìkàlẹ̀ ní ká bá sí gbọ́. Èèyàn ò fi ń ṣe ìrọ̀wẹ́ sí kọ́fẹ́sọ̀ ìmọ̀ Yorùbá tó fẹ́ lò nípa èyí náà sí Yorùbá tó yẹ kí n lò, àmọ́ ẹ̀sìn rí sọ. Ẹ́ ọ̀dà ẹjẹ́ má pẹ̀rẹ̀ wá kẹwàá fún ní Yorùbá tá lò sí. Lápèjúwe nísìnyí, wọ́n tó sáfù, wọ́n fẹ́ kírun, ó wá ṣẹ́kù àyè kan. Ẹni tó wá jẹ́ àfa àjọ wọlé lẹ́ẹ̀kan náà pẹ̀lú kan náà àfa tó jẹ́ àfa ńláńlá, ó sì pa àyè kan ní sáfù wájú, but ẹsẹ̀ tìyàn yára wájú ní àfa wọn ni. Tẹ́ pé tí yẹn bá múra rìn, ó súnmọ́ kí yẹn débi sáfù nìsín. Ẹtíkẹ́tì nísìnyí kí wọ́n ní kí wọ́n apá sẹ́yìn kan náà àkàmúkànlá ẹ̀bọ́ bẹ́ẹ̀ kò bá wọn bẹ́ẹ̀, wọn ò kí ń ṣe bẹ́ẹ̀. Ẹ ti gbà ní bóòlù yẹ kí n lò ẹ sáfù mi ti yé yín falẹ̀ kọ́hùn ẹ́ tàgbà ṣe ẹ̀sìn èyí ń wọlé díẹ̀, ẹ ti tún wọlé díẹ̀, àyè fi tàgbà ṣe mi eléyìí ò ní. Ó tún wá lálàyé nú sábà ní ẹ̀ òkè fi tàgbà ṣe, àbí fi tọ̀gá ṣe, àbí fi tòbí ṣe, àbí fi ìjásíwájú ṣe, ibi iṣẹ́ ìbádà kò gbáyé ẹ̀. Àmọ́ kí wá ṣe pé irú ọmọ yìí wá ń sọ nísìnyẹn pé léyìí nísìnyí kè bàlágà, kọ́dà a lè fòun jáde, a lè fa òun jáde. Túrú àwọn ṣẹ́ báyìí ayẹ́gbẹ́ náà àwọn stars wa ní a ò kí ń ṣe bẹ́ẹ̀. Ẹ wá wò, èyí tó yẹ ká máa wá ṣe bẹ́ẹ̀, òun èyí tó yẹ ká máa ṣe bẹ́ẹ̀ a ò kí ń ṣe. Èyí tó yẹ ká máa ṣe òun la máa ṣe. Èyí máa fi ọmọ ìyá ṣe pé ọmọ ìyá nẹ́ẹ̀sì ẹ̀ àtàmọ́kànlá bá ń kọ́ o. Àmọ́ pé ọ̀nà owó kan ló yọjú yìí, èyí tẹ́ ká máa fọ ìyá sínú, ká máa fi tàwọn àfáà sí àfáà ọlọ́ ẹ̀kọ́ gba kọ́ńtàtì yìí, àfáà mẹ́rí. Èyí tẹ́ ká máa fi sínú pé ọmọ ìyá mi, al-itharu ala nafsi, ká máa gbé ọlá fọmọ ìyá wa. A ní bùkátà sí nǹkan yẹn, ọmọ ìyá náà ó ní bùkátà sí ibi ọ̀rọ̀ nǹkan tá a lò láyé ló mọ. Ibà ń pa wá nísìnyí, tẹ́bi ń pọmọ ìyá tiwa náà, àwa rí oúnjẹ, oúnjẹ yìí oúnjẹ nìkan náà ni, àbí kò lè yú ẹnìkan.
Ẹgbà ẹ̀yẹn jẹ́. Nǹkan tó bá jẹ́ kan ayé, àǹfààní ayé lásán, òun la máa ń gbé ọlá fọmọ ìyá wa lórí nǹkan máa lé lérí. Ọmọ ìyá wa sọ pé ògbẹ́ngbẹ̀hún tó ti yé báyìí sìn, ògbẹ́ngbẹ̀hún, ògbẹ́ sì ń gbé wa náà. Àwa rí omi, àwọn wàá rò pé ní ó ṣeé ṣe kó ògbẹ́ máa gbẹ òun ju ìmí lọ. Àwọn àgbé omi ni àgbè fún kó mú. Kẹ́tọ̀ọ́ níbi àwọn iṣẹ́ ayé. Àmọ́ bá ti di ẹ̀sìn, kò sí kíni yìí, kò bá wọn bẹ́ẹ̀. Kìí ṣe fún yẹn lẹ́sẹ̀ o, èyàn lẹ́sẹ̀ bòtò yẹ kí n ṣe bẹ́ẹ̀, èyàn kí n ṣe bẹ́ẹ̀. Torí Ànábì sallallahu alaihi wasallam ó ní khairu sufuf àti change khairu sufuf ar-rijal awwaluha. Ànábì ní sáfù tó lóore jù fún àwọn ọkùnrin awwaluha, sáfù wájú ni. Wa sharruha akhiruha, sáfù tó burú jù fún àwọn ọkùnrin sáfù ẹ̀yìn ni. Wa khairu sufufi nisa, sáfù tó lóore jù fún àwọn obìnrin akhiruha, sáfù gbẹ̀yìn ni. Wa sharruha awwaluha, sáfù tó burú jù fóbìnrin sáfù wájú bẹ́ẹ̀ ni. Àdìsù yìí, èyí tá a fẹ́ lò ń bẹ̀ níbi báyìí, òun ni khairu sufuf. Torí àrí àdìsù ló ní as-saful awwal, sáfù alákọ̀ọ́kọ́, khairu min sọ́fì athaniya, sáfù alákọ̀ọ́kọ́ lóore ju ẹlẹ́ẹ̀kejì lọ, ẹlẹ́ẹ̀kejì lóore ju ẹlẹ́ẹ̀kẹta lọ. Ẹ wá rí hadith yìí ní bọ́rọ̀ gidi ẹ̀, kò sí lò nù ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí lónìí, torí mọ́sálásí ànábì Muhammad nígbà táwọn ẹbí wà láyé, wọn ò sẹpẹ́rẹ́tì ayé ọkùnrin ayé obìnrin, wọn ò sì fi nǹkan kan dá, wọn ò fi nǹkan dá láàárín. Ọkùnrin máa wọlé, obìnrin máa wọlé ni. Ànábì wa wọ́n ní hadith yìí nìsín, ó wá ní ìtàn ló fi jẹ́ pé hadith inú tí máa ń jẹ́ kéèyàn gbọ́ ọ̀pọ̀lọpọ̀ hadith yìí, kéèyàn mọ in tí ó torí ẹ̀ sánẹ́bi torí ẹ̀ sọ ọ̀rọ̀ ni tí máa ń jẹ́ kéèyàn gbọ́ yìí. Eléyìí ní tíra yìí sí táwa lọ tún lọ́rọ̀ gírí báyìí, ìyẹn tutù kutu, ìyẹn tutù kutu fáwọn èèyàn. Bàtà nàbí ní khairu sufifi ar-rijal, sáfù tó lórí fáwọn ọkùnrin, sáfù kí ni? Sáfù wájú ni. Wa sharruha, sáfù tó burú jù, sáfù gbẹ̀yìn ni. Ṣe pé àwọn tó wọ́n sáfù ẹ̀yìn tí yẹn tí wọ́n burú jáì. Sáfù obìnrin kọ́, wọ́n wá ní ti wájú wọn ló burú jù, ìgbẹ̀yìn tó lókè ló lóore jù. Hadith yìí ní tó bá táwọn ẹbí sọ káàsì gbọ́ yìí dáadáa, torí pé lómi ò mọ́ wá sí gbọ́. Àwọn sọ̀hábà èèyàn bíi tiwa làwọn náà, tí mo pè wá, èèyàn bíi tiwa làwọn náà, wọ́n kàn yàtọ̀ sí wa mi kankan. Torí pé ká tó dé àárín wọn, àwọn tó fẹ́ ṣe aburú wọ́n ti kún ta nísìn. Torí pé ọ̀rọ̀ tí Habibu ń sọ, wallahi alazim, àwọn yẹn ti ń sọ mọ́sáàsì ọ̀dọ̀ wa, ó lẹ́nìkan bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe wá sí níjọ́ Friday, wá sí náà gbé kalẹ̀ ní o, wọ́n fi ṣàtakò wá sí tèmi ni àti year 2000 ní ti ṣe wá sí mẹ́ wọ́n wá sí ọ̀dọ̀ wa ní 2006, òun làwọn gbé yàn kalẹ̀ six, around 6 or 7 ni, láti lè máa fi kàńtà wá sí tèmi gẹ́gẹ́ tí ní ṣe yìí. So ẹni yẹn wá ń sọ, ó wá ní pé sọ wọ́n láti sí sọ Bukhari olólàfíà jù, Muslim olólàfíà jù, ó lákìyèsí o, ó lákìyèsí o. Ẹlòmíín wá ibi tí ó sàkámọ́ sí ẹ mọ́ ìfúnra pé àwọn èèyàn fẹ́ sẹ̀sìn ànábì, àwọn èèyàn fẹ́ sí ẹ̀sìn ànábì rárá.
Wọ́n ti fáìlẹ̀ níbi kọ́ọ̀tù àràjọ àwọn àfáà ilé bí yìí. Tó bá ti wá rí ẹnìkan, wọ́n kàn rọ́rọ̀ bẹ ní wọ́n fẹ́ wọ́n bá sọ pé àbíbù ló kọ́ sọ láyé bá náà ṣe sọ nù. Wọ́n the funny thing ni pé mo ti mọ àṣírí wá àti táwọn máa ṣe wá àti tẹ́gbà táwọn fi ṣe wá àti táwọn máa ṣe òní àwọn èé bá bá ti sọ bá ti lọ́wọ́ àti kan tí àfa bá ti gbọ́ àti kan pé àfa kan sọ báyìí, àánú akọkalẹ̀ àwọn àlọ́ tó wá lọ tún wá àti ìṣe ń wò mí. À níbẹ̀ ìfipó ló ti rí síra wọn. Irú wá àti táwọn máa ń ṣe káàkiri. Ọ̀wọ́ kábíbù sọ ó kàn dọ̀rọ̀ náà nù. Bọ́ọ̀ ìkan bẹ ládùúgbò wa mẹ́ná, ó náà ṣe Islamic, ó ṣe Arabic study, ó ti ní first degree, ó ti second degree ní Arabic study bá. Ó kàn gbọ́ pé àbíbu ní ẹ̀lérí àyà kan tó sọ̀rọ̀ ní kọ́ọ̀bù hijabu ní Kùránì kẹrì, òun náà ti wá dúgbò. Ah, ẹ gbọ́ mùdírù fún ilé lónìí. Ẹni tó lọ ní kí wá ṣe pé irú ọ̀rọ̀ báwọn ní ẹ kọ́kọ́ wádìí ẹ̀ ní pé kó wá wádìí látòkè nílẹ̀ Kùránì, kó wá wá lóòótọ́ pé àwọn tó náà ń ṣe ẹni wọ́n dàrú ni. Àwọn kan náà ń lọ ní kọ́ọ̀bù ṣé ni wọ́n dàrú ni. Òun náà bẹ̀rẹ̀ sí wọ́n wá káàkiri. Òun náà máa wí káàkiri, máa wí káàkiri. Ẹni tí ò tó rárá bí kéwú ló ní àyà rè, àdífù rè máa ń wò. Pòfẹ́sọ̀ yà ní pé wọ́n ń wá àwọn ọ̀nà tí wọ́n fẹ́ mọ́ fi wá láì fi bá àwọn sọ̀hábà. Tí ẹ bá fi lè rí láì fi bá àwọn sọ̀hábà, èèyàn ti rí ẹ̀sìn wáyé wó. Tẹ́kún mo sọ pé àwọn sọ̀hábà èèyàn bíi tiwa ni wọ́n náà bí. Tí àwọn bàbá sọ́lẹ̀ báwọn, tí ẹ bá sọ ìfìtí náà, a lè sọ́lẹ̀ báwọn. Kálukú sí ọ̀rá sáà ní fẹ́. Bọ̀tọ́lá fìtí náà kèé ṣe báwa táwa ní mọ́sálásí yìí, fáwọn tí wọ́n ń gbọ́ wá ń ta tẹ́lẹ̀ bá sọ rú ẹ̀ kọ́ méjì tó fún ni. Sáwọn sábẹ́ wà lè parọ́ ni, wàhálà ti dénú. Tẹ́pá ti sọ pé àwọn sàábé bíi tiwa náà ni wọ́n rí, sáwọn sàábé lè parọ́ ni. Bí sábẹ́ lóun gbọ́ náà nẹ́bí bí bá gbọ́ ńkọ́. Àbúrò tó lóun gbọ́ náà nẹ́bí tó dá lójú gbogbo ni, tó wá parọ́ ńkọ́, àbọ̀wọ́n náà parọ́, ṣé máa súnmù ni wọ́n ni? Ó ẹ gbọ́n tí ń sọ yé dáadáa. Àwọn kankan ń bẹ fáwọn sọ̀hábà òdúl nítawọn bí àtọwà mọ̀ tí mo pé òdúl lọ́wọ́ sọ̀hábà sọ̀hábà kì í parọ́ mọ́ àná Muhammad. Ẹ gbọ́sẹ́ àwọn sọ̀hábà ò ní parọ́ mọ́ ànábì sallallahu wọn ní parọ́ mọ́ láíláí. Làwọn àfáà mọ́ pé àsọ̀hábà òdúl ni wọ́n ní wọ́n fi wádìí sọ̀hábà níbi ìmọ̀ hadith. Láti rí tábìrín àwọn tán jẹ́ àwọn ọmọ kéwú àwọn sọ̀hábà, wọ́n máa ń wádìí wọn débi pé tí wọ́n parọ́. Wọ́n máa ń wádìí wọn pé tí wọ́n parọ́. Àmọ́ tí àbúrò lọ́wọ́ òun lọ́wọ́ jẹ́ pé ibùn ọ̀rọ̀ ìgbà táwọn ṣí àfẹ́ da ọ̀rọ̀ Abdullahi ibn Abbas nù, ọ̀rọ̀ àdísì Àṣúrà, wọ́n ní ọmọ ọdún mélòó Abdullahi ẹ̀wọ̀n kan, wọ́n ní ọmọ ọdún mélòó Abdullahi nígbà táwọn ẹbí gan kú. Sẹ́ká Abdullahi ti wọ 14 years, kò ju 15 years lọ sí aláwọ̀ ìbí kú. Gbọ́n wọ́n sọ̀rọ̀, wọ́n fẹ́ fi éjì yẹn, wọ́n fẹ́ fi tako Abdullahi. Wọ́n á ti gbàgbé pé Ànábì ti ṣàdúrà kọ́kọ́ kí làkàrí rẹ̀ mú bérebére fún un láti gbàwó láti kékeré. Àwọn àfáìsì ní wọ́n ti gbàdúrà rẹ̀. Irú ọmọ yìí lápẹjú ẹni sìn, ẹ tájọ fi ọmọ yìí lẹ̀. Irú Mujahid ní sí lápẹjú ẹni sìn, irú ọmọ yìí gan náà ó sì kéré mọ́ yìí, tó bá gbọ́rọ̀ kan yíyá ẹni sìn tí ó gbàgbé yóò wà ní sí àwọn ọ̀rọ̀ tí àgbẹ̀ ti gbọ́ wà ní sí àti mọ̀rán tí mi kò ní gbàgbé bó ti wà yìí. Ní táwọn ṣí àfi dọ̀ ìfà dídì ẹ̀ wà ní Bukhari. Àwọn ṣí àdìsí àdìsí Àṣúrà, wọn ò gba àdìsí gbọ́tẹ̀lẹ̀ náà. Àwọn kan máa ń wá nǹkan tó fi sádìsì ní Ọgbẹ́ni tó ti takò ọ̀rọ̀ tí wọ́n pé ọjọ́ yẹn ọjọ́ ìbànújẹ́ ni, àwọn gbọ́dọ̀ máa ń sára wọn ládàá ni. Kìí sọ àdìsí àwẹ̀. Abdullahi ibn Abbas ló ti gbà àdìsí wa. Wọ́n ní ká tẹ̀ nígbà pé ìgbà táwọn ìfẹ́ ẹ̀kú ni ọmọdún mẹ́rin náà tí ó bàlágà. Tó ìdá tábà látàwọn sọ̀hábà, èèyàn bíi tiwa làwọn náà, màásùmù sí wọ́n, àwọn náà ti ṣe màásùmù. Wọ́n wá yàtọ̀ sí wa nìkan, àwa lè parọ́ mà àwọn èèyàn. Àmọ́ àwọn sọ̀hábà sókè nìyí, wọn ò lè parọ́ mà nípa Muhammad sallallahu alaihi wasallam. So kí ló wà gbọ́ sórí yìí? Kísọ̀ ìtàn tó fa hadith mo fẹ́ sọ. Sẹ́kún mo ní mọ́sáàtì àdìsí sọ̀tún náà bó ti rí ní àbí? Wọ́n láwọn sọ̀hábà, ẹnìkan tó sáfù ẹ̀yìn jọ kan.
Obìnrin náà wọlé tí wọn. Bóyá tó sáré dé, wọ́n rúkú báyìí. Láti di abẹ́ rúkú rẹ̀ báyìí, bójú ẹni ta pọ́n, ó kàn rí arábìnrin kan ní tó wọ́n bójú díẹ̀. Arábìnrin wa fáìn gan. Ó bá dé tàbá sọ mo rí ọmọ fáìn gan ó láǹfààní àti wò bí àwọn tí ń sọ fún náà pé ní ìbínú sí wò wọ́n ń sá lẹ́yìn. Wọ́n ń sá lẹ́yìn. Ó wá di pé wọ́n fẹ́ máa du ẹ̀yìn. Jẹ́ kí àdìsí ó ti yé wa nígbà ká tó sọ ìtàn tán, ó ti yé wa. Èyí tó pàtàkì fi sàdísì nínú. Ìwọ́n kan áhẹ́ àdìsí nínú pálí ilé ipa báyìí. Wọ́n á lọ kà fáwọn èèyàn, ọkàn yóò dàdà kú dàrú. Yóò máa ní àwọn eléri kọ́nà eléri ibú, gbogbo ẹgbẹ́ tó wà fún ẹ̀yìn eléri ibú ni wọ́n. Ó lè sọ fáwọn olè àdìsí wà láìpẹ́ ẹgbẹ́ sọ fún ẹ̀yìn eléri ibú ni wọ́n o. Eléri ibú ni wọ́n o. Ẹ̀sìn lè mọ́sálásí o. Ìmọ̀mù táwọn ìbá tẹ̀lé mọ́sálásí yóò mọ̀ sókè fáwọn èèyàn ni. Mọ́sálásí lè bá kún. Àbáyọ̀ mọ́sálásí máa ń wọ́n kírun jẹ̀mọ́. Gbogbo ẹgbẹ́ tó sọ fún ẹ̀yìn eléri ibú ni wọ́n, ànábì ló wí bẹ́ẹ̀ o. Yóò àkótì àdìsí yìí. Tó pé sáfù tí wọ́n wà sáfù eléri ibú náà dúró sí. Ẹ̀sìn wọn tánàbí sọ. Ṣe pé tó ń sọ ó yàtọ̀ síra wọn nísìnyí. Irú mọ́sálásí wa yìí nísìnyí, ṣé àdìsí sáré ló bẹ́ẹ̀ bá ti wà nísìnyí? Sáré ló bẹ́ẹ̀ jẹ́ wọn àlè ló bẹ́ẹ̀ bá. Kò tó pa takò àdìsí àní Muhammad. Tá a bá rí àwọn agbègbè tí wọ́n ti ń kọ́ mọ́sálásí bẹ́ẹ̀, àdìsí tá a mọ̀ lò fún wọn rèé. Ànábì wọn ń sọ pé àwọn obìnrin máa ti gbọ́ yìí báyìí, àwọn wà tún sáfù tí wọ́n láti ẹ̀yìn làwọn ti mọ́ tó tí wọ́n bọ̀. Eléyìí díẹ̀ ní táwọn kan máa ń lò pé obìnrin tí ó bá sáfù tiẹ̀ ẹ̀yìn ló ti bẹ̀rẹ̀. Èyí táwọn ń lò lélẹ́yìí. Àwọn obìnrin táwọn wà lókè ní ìsìláì làwọn ti máa bẹ̀rẹ̀ ní ìsìláì jẹ̀mọ́. Wájú náà wọ́n ti máa bẹ̀rẹ̀ kìí sẹ́yìn. Irú àdìsí ní ti àlejò fáwọn obìnrin kírun lókè. Kan ní àwálù ha èyí tó lóore fóbìnrin, ká ní sáfù tó lóore fóbìnrin àkírù ha ni ìgbẹ̀yìn sáfù. So àdìsí ojú àdìsí lásán la kà, àmọ́ kí ni sábàbù ukhrujul hadith. Ṣé ẹ̀ ń gbọ́ mi nínú àwọn eléyìí ní bá àwọn àfáà máa ń ṣàlàyé hadith. Nìyẹn máa fi ń gba ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn àfáà. Ṣé ẹ pàṣẹ wà nísìnyí à ń gba ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn àfáà ni. Àwọn àfáà èyí tí wọ́n sọ̀rọ̀ àwọn àfáà là ń kà yìí. Àwọn ti kọ́ kalẹ̀ wọ́n fi ṣáríhù ni èyí wá kà. Èyí tí ń da àwọn mòdírù nù òun ò nídìí eléyìí. Òun kàn pàdé àdìsí níbì kan ni. Òun máa ká fáwọn èèyàn. Kò wá fẹ́ wo pé ní opinion àwọn àlùlámà nínú àwọn ọ̀nà táìsì tó fi rọrùn fún wa láti máa fi kéwú lónìí. Bó tẹ pé kò tó sí ara náà, òun ni ká máa ka àlàyé àwọn sálàf lórí àwọn hadith kọ̀ọ̀kan àbí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Kí ni àwọn sálàf sọ pa hadith yìí? Àfáà iná kí ló sọ pa rẹ̀? Láwọn àfáà sún ní àfáà iná kí ló sọ pa rẹ̀? Kí ló bá sọ pa rẹ̀? Ọkẹ́kọ̀ọ́ láti ọ̀dọ̀ wọn náà nìyẹn. Àmọ́ èyí túmọ̀ pé kí ẹ máa lọ lè kéwú o. Gẹ́gẹ́ bí ní yóò nìkan máa tó rẹ̀ mérí. Mo kàn wojú yín ni o. Ẹni tí yóò ní bá wí ní o. Wọ́n àti sọ̀rọ̀ sí bá. Wọ́n àti ní èsì ìsọ̀tún tá à ń sábà tó bí ẹwọ́n sí ẹni lè gbọ́ ilẹ̀ ìpínlẹ̀ àìkò kò ní ká lọ lè kéwú mọ́nù. Bí mo lè máa rí sáré fún ṣe gẹ́gẹ́ bí pé oní right now ní ìdáyìí náà sọ yìí. So Ọlọ́run sàmà náà wà. So bí tá a ti lọ́mẹ̀ ni pé àwọn sẹ́pà jẹ́sẹ̀ olóore èyí ń ṣe al-itharu bẹ́ẹ̀ al-itharu ala ish ala an-nafs. Ẹjẹ́ tarapa kàkà àwọn hadith tó wà ní abẹ́ hadith alákọ̀ọ́kọ́. Àní Abi Hurayrata radiyallahu anhu anna Rasulullahi sallallahu alayhi wa sallam qala Badiru bil a'mal fitanan ka qita'i al-layl muzlimin yusbihu ar-rajulu mu'minan wa yumsi kafiran wa yumsi mu'minan wa yusbihu kafiran yabi'u dinahu fi 'aradin min ad-dunya. Muslim ló gba hadith yìí wá. Abu Hurairah ní anna Rasulullah àní sọ pé Badiru bil a'mal ay sari'u al a'mal tánàbí dákọ̀ yà yìí, àwọn ṣẹ́ olóore ànábì sọ. Tẹ́ ẹ bá ti rí àwọn ṣẹ́ olóore, ẹ tètè máa sálá pa tètè lọ síbẹ̀ láti ṣe. Ọ̀nà méjì ló wá pín síbẹ̀.
Ọ̀nà yìí ló pín sí. Tí ẹ bá rí àwọn iṣẹ́ burúkú tí ò dáa, kéèyàn sì kíni yìí, kéèyàn sì kú mbẹ́. Ìtètè kú mbẹ́ òun náà, tí kú mbẹ́ òun ni min àmàlí as-saliha, láàfẹ́ tó dáa ni. Ẹgbà tánà bí ń ṣàlàyé ọ̀rọ̀ tàwásùlù pé ká fi iṣẹ́ tó dáa ká fi bẹ Ọlọ́run. Ẹnì kan lọ mú hadithi ẹni tó fẹ́ ṣe zina tí ò padà sí zina mọ́, wọ́n kà kún ìmọ̀ ṣe zina rẹ̀, wọ́n kà kún al-a'malu as-salihah. Tó nítorí sọ pé ní Badiru bil a'mal, ẹ tètè máa sálápá tètè lọ síbi àwọn iṣẹ́ tó dáa. Tẹ́ bá rí iṣẹ́ tó dáa, ẹ tètè ṣe. Èyí tẹ́ ẹ rí kókò dáa tẹ́ ń ṣe, ẹ sì kú mẹ́. Ànábì ní fìtànà láti lè fi dìnnà kẹ́mọ́ kó sí àgbákò fìtínà. Kàkítọ́ al-layli mùsùlùmí, gẹ́gẹ́ bí àárín òru tó ti kí nìyí tó súnkùnkùn, tó yẹ pé yusbihu ar-rajulu mu'mina, ẹ̀ẹ́rì ọmọ èèyàn tí ó bá jí láàárọ̀ báyìí mu'mina, yóò jí mu'mini. Ìyẹn pé bó ṣe sùn, Ọlọ́run ní ṣàánú rẹ̀, tó bá sùn lálẹ́ yóò jí báyìí, yóò sì báyìí ní mùmìnì padà. Wà yóò mú sí káàfìrà, àmọ́ kó tó di ìrọ̀lẹ́, kó tó di alẹ́ tí ó tó lọ sùn padà, ó lè di káfìrì. Àwọn yóò mú sí mu'mina, àbí kó yẹ pé ó bá múmìnì sùn, ìgbà tí ó di ìrọ̀lẹ́ báyìí mùmìnì ni, Islam bẹ lára rẹ̀, ìmọ̀ ní kún ara rẹ̀. Wa yusbihu káfìrà, yóò sùn bẹ́ẹ̀, ìgbà tí ó jí báyìí yóò sì bá rẹ̀ ní káfìrí. Ànábì wa ní yabi'u dinahu, àwọn tá à ń sọ yìí yóò ta ẹ̀sìn rẹ̀ bí aradin mina dunya, pẹ̀lú àwọn dúkìá ayé tó fi ẹ̀sìn rẹ̀. Kí ni túmọ̀ hadith yìí? Hadith yìí ń ṣàlàyé fún wa pé tán bá ní kàkọ́tọ̀ ìmìnà lẹ́yìn, ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tí ó di káfìrí láàárín àwọn àsìkò yìí náà ni. Ìdí káfìrí yàn láàárín àwọn àsìkò yìí náà ni. Ìyẹn ni pé ó lè jẹ́ láàárín òru sí àárọ̀, àbí kó jẹ́ láàárín àárọ̀ sí alẹ́. Àbí ẹ̀kọ́ ni? Alẹ́ tó pé yóò jí báyìí lẹ́ni tó jẹ́ múmìnì, àmọ́ kílẹ̀ tó sú ó lè jáde kó ní Islam. Gbogbo àwọn tó ń já kújọ Islam bọ́ọ̀lù wọn ti rí náà nù. Ó jí múmìnì torí kó bá Islam sùn, àmọ́ kó tó dìrọ̀lẹ́ ó ti ṣe àwọn iṣẹ́ kan àbí kó ti sọ àwọn ọ̀rọ̀ kan tó lè gbéyàn jáde kó ní Islam. Tó bá ti sọ̀rọ̀ ni kó tó di ìrọ̀lẹ́ ó ti di káfìrí nù. Èyàn sì lè di múmìnì di àárọ̀ àti ìrọ̀lẹ́ tí ó fi wọlé lọ sùn. Ìgbà tí èjì láàárọ̀ láàárín òru ni ó lè dàárò fún rẹ̀. Ìgbà tí èjì àárọ̀ báyìí dé yóò bá rẹ̀ káfìrí nù. Kí ló wá fà? Ànábì ní fìtínà máa fà á. Àwọn afáà ní fìtínà bò wọ́n wá ní fìtínà yìí pín sọ́nà méjì. Alfitinatu ashubha. Láàrin àwọn àsìkò méjì ó lè kó sínú fìtínà ṣubuha, ìrújú. Kó kó sínú ìrújú bóyá látara kíkátírà irú àbíbù tá à ń sọ lápòjú ẹni sí yìí, ó ti kó sínú fìtínà ìrújú. Bóyá kó rú lójú ní tẹ́ pé wọ́n àwọn kan ń lò níjọ́ kan ní ó kàtírà yóò já sínú àgbákò yìí. Láàrin ìrọ̀lẹ́, láàárín àárọ̀ sí ìrọ̀lẹ́, àó láàárín òru sí àárọ̀, ìyẹn lè ṣe àgbákò àṣubùhà. Káwọn àdìsí kan kó rí kádìsí wa rú lójú, àbí kó rí àwọn àyà Kùránì kan kó rú lójú.
Kó wá tàbí òfin ní àkídà yìí ló bá mu, àkídà yìí ló bá mu, kó wá kó lórí àkídà tó hàlù sínú wal jamaa. Fìtínà kan nù. Àsìkò tá a wáyé, ó sì rọrùn kéèyàn kó sínú fìtínà. Ọlọ́run bá kí ó là wá mẹ́. Lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ Habibu tó ṣẹlẹ̀ yìí, ó fún yàn láwọn àǹfààní púpọ̀. Ó sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́ pé bá gbọ́rọ̀ ni ẹ̀rọ bá yín o. Tí ẹ bá ṣe pé àwọn èèyàn gbọ́, àwọn èèyàn máa ń gbọ́ wọ́n rìpọ́tù Habibu ni. Tí ẹ bá rí táyì ti sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, ẹ̀rọ báyìí ni máa ń sọ, wàláì yóò máa ń sọ pẹ̀lú confidence gidi. Náà bó bá ń sọ̀rọ̀ tí ẹ bá gbọ́ tán, látara àwọn wádìí yẹn ṣe, ó wájú kí ẹ̀yàn mọ̀ bí tó ti sàgbákò àwọn ọ̀rọ̀ yìí. Ẹnìkan sẹ́ndì kiri kan sí mi, mo sọ ọmọ lájú báyìí nínú àwọn tafsir through WhatsApp. Bàtọ́rọ̀ ṣẹlẹ̀ láàrin mi àtàbí láàrin rẹ̀, ó wá lọ kó àwọn ọ̀rọ̀ kan wá. Nífẹ̀ẹ́ fi ilẹ̀ pé kìí ṣe gbogbo ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam lálẹ́ máa lò. Àwọn kan bẹ tó tako Al-Qur'an. Ó wá kó àwọn kìnìún wa, ọkùnrin mọ̀ ráyè gan, ó wá kó wá. Gbàtí mo wá ń ṣe àwọn wádìí, mo kàn lọ kan tíra kan ni. Tẹ́ẹ̀rí bó ṣe tó tẹ̀lé àwọn gẹ́lẹ́, ẹ̀rù pé ẹ̀rù kó dá lóde, ó sì dá lóde sí kìíní WhatsApp ni. Bí tó ti ṣàwákò tí wọ́n nù. Ẹ kàn rí wọ́n kàn mọ́ àyà wá, wọ́n kàn pè ní àyà, wọ́n kàn takora pé ẹ wáyà, ẹ wáyà yìí tí kò takora báyìí. Ẹ fẹ́ bìlíbù pé ọ̀rọ̀ èèyàn kọ́ yìí. Fẹ́ pọ́rọ̀ Ọlọ́run ọba ni, Ọlọ́run ti plan dé bí àwọn ọ̀rọ̀ yìí kò tó kéde yìí kò ń takora wọn. Àmọ́ torí kó jọ́ mi èèyàn kò plan yẹn perfectly. Wọ́n ní ọ̀rọ̀ àná Muhammad ní ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ àwọn mọ̀ṣẹ̀ṣẹ̀kú ni. Àwọn tí wọ́n fi ń ṣe mùsùlùmí tán lọ kẹ́kọ̀ọ́ Islam. Wọ́n mú àyà kan làwọn máa mú àwọn ìta àdìsí, wọ́n mú àyà wá àtàyà yìí ẹ̀wọ́ ìtakora wọn. Àbí kán mú àdìsí wa, mo sọ àdìsí kan yẹn yóò ní bàtà àdìsí yẹn bí àfáwà òsèmí wọ́n padà ṣàlàyé àdìsí yẹn pẹ̀lú àyà Kùránì Karim. Àdìsí náà lọ́sọ̀ wá pé iṣẹ́ ṣe ò lè gbé yín wọ àlìjẹ́nà, iṣẹ́ tó ní kọ̀ọ̀kan tó lè gbé àlìjẹ́nà. Ṣe pé àdìsí yẹn ni kí lè máa torí kí lè fi wọ àlìjẹ́nà, àtorí kí lè fi kírun, torí kí lè fi ń gbáwẹ̀. Ànábì wa ní iṣẹ́ tẹ̀ ń ṣe gẹ́gẹ́ ò lè gbé wọ àlìjẹ́nà. Wọ́n ní wọ́n kọ́ ó látọ̀hún náà. Ọlọ́run pé man amila saliha min dhakari wa untha, ẹni bá ṣiṣẹ́ dáadáa nínú yín, kò bá jọkùnrin kò bá jóbìnrin, a ní ṣiṣẹ́ òní ládàá rẹ̀ àti fi dùn. Ẹ gbọ́n wọn ni ṣẹ́kù ti nínú làákàyà tó lé sí kí ni kátó wá ka ṣáyẹ́fò àfa òsèlè fún wa. Àwọn mọ̀ṣẹ̀sìkú yìí wọ́n lọ mú hadith yẹn àtàyà Kùránì yìí náà ẹ̀wọ́n nìkan sọ́rọ̀ èèyàn ẹ̀wọ̀ ọ̀rọ̀ gbígbé gbéra wọn. Àwọn míì sì ń gbà wọlé bẹ́ẹ̀ náà ṣubú hànú. Bí ẹ bá kiri mọ́lé lásìkò tá a wà yìí, èyí tí ẹ bá ní àwọn ọmọ kéékèèké ńlé, tó bá yẹ pé ọ̀nà kéwú lórìn, tó bá ti gbé àǹtẹ̀ lọ́wọ́ tí ń tilẹ̀kùn mọ́ rí, ẹ máa kíyèsí. Èyí tí ò bá ń lọ́nà kéwú náà tọ́nà mìíràn lórí, ẹ kíyèsí. Ẹ wà lọ síríọ́sì, kò síríọ́sì o. Ní tí ó bá àríkà àmọ̀ rẹ̀ jẹ́ ló bá jòkó ní bá yí lọ́wọ́ tẹ̀ mà. Ó lọ́wọ́ ìkan náà àwọn ọmọ àdúgbò wájọ kan kó wọn yóò síríọ́sì, wọ́n máa ní yóò síríọ́sì, kò síríọ́sì rárá rárá, obìnrin ni kò síríọ́sì rárá. Ó kàn díjọ́ lẹ́yìn mẹ́ta máa rí máa ń kà wọ́n, mo yóò kàn gbé níta yóò máa ka ọmọ ìjà ń síríọ́sì. Mo pẹ́ kò sí ìdánwò wájú, kò sí ìdánwò lẹ́yìn, ọmọ ìjà ń síríọ́sì. Nínú mo wá ń dùn. Ó wá díjọ́ mo wá jókòó, mo wá ń wo lọ kankan tí ń ka ìwé ọ̀nà tẹ mo wá bí ṣe ń ṣe ìwé tí ń kà, mo wá sọ́dọ̀ rẹ̀ mọ́ reaction rẹ̀ tí ìwé ìlọ́mọ yìí ń kà nígbàdùn báyìí. Mo sì lọ́rọ̀ rẹ̀ bó fẹ́ dọ́dọ̀ báyìí dé, ó kàn sáré paa ìwé ǹdè ni bí ń wo ìwé tó ń ka kìnìkan kìnìkan ní ìdí kàtán romance ni o.
Bọ́n sí romance ní ń ká. Tó àsìkò yìí àwọn ọmọ sí sílẹ̀ wọ́n lè wọn kánúwé, wọ́n sì lè kíni yìí? Ó kàn tilẹ̀kùn mọ́ rí èyí kan fi wọ́n lẹ̀ lásìkò tá ń gbélé túláàsì tá ń gbélé flat. Ẹ̀kọ̀ fọmọ ní pálọ̀ tiẹ̀ abúláìdà wọn àwọn kàtí àlọ́ ọmọ òwúlẹ̀ kan. Ẹ lọ wo tí àwọn oníkà àwọn àǹtọ́wà kójọ kan kàtàlà alájú wa gbà láyé. So wàtá wà ní ṣọ́ọ̀bù, ọ̀rẹ́ mi kan wá kí mi. Alájú wa jòkó báyìí, èmi àti wá jòkó àwọn sọ̀rọ̀. Bá ti ń kọ orin, àwọn kọ orin tiwa. Bí bá kọ tiẹ̀ nínú ọkọ̀, bí bá kọ nínú ọkọ̀, nínú alájú wa dùn. Ìgbà tí mo gbọ́ fún náà mo rántí ọ̀rọ̀ wọn o. Ìgbà ni ìrísá burú. Alájú wa ni kò tán ní ìsìláyìí, very good, bẹ́ẹ̀ ni ṣe yí dáa. Níbi báyìí nísìnyí ẹ̀ ń sọ̀rọ̀ kí wàrà yín nísìnyí, ẹ̀ sì ń sọ ní ara yín. Nísìnyí ewu yẹn sì ń wú. Ẹ̀ kó ní owó là ń kà, orin mẹ́rù kése, orin mẹ́rù kése, ìmọ̀rù kése, ẹ̀yin ẹ̀ gbọ́ mọ́rù kése rí ti yín ni. Ẹ̀ gbọ́ rí. Ìmọ̀rù kése ẹ̀yin gbọ́ rí. Ẹ̀yin náà mo gbọ́ mọ́rù kése rí. Ẹ̀yin náà gbọ́ mọ́rù kése rí. Ìmọ̀rù kése olórin tó dá, kò lórin kan tó dá lẹ́nu. Kò ní orin kan tó máa kọ, orin obìnrin náà ni máa kọ. Orin làwọn ń kà. Tó jẹ́ pé orin tí ń kà ní ìrántí orin mọ́nìtì, àmọ́ kọ́ńtẹ̀tì ẹ̀ ni pé ó lóun rí obìnrin kan, orin tá ń kánú lọ́sàn-án, òun wá fojú tírèsì ibi tí ń gbé. Ìgbà tó ń tẹ̀lé délé, ìgbà tó wá dalẹ̀, òun wá rí pọ́mọ yìí ń gbé bí ó kẹ́lẹ̀ kẹta bólò kẹrin pápátá ní ń gbé. Òun wá wọlé wọn lọ. Òun wá ń bí ẹsẹ̀ lọ́kọ̀ọ̀kan bí gbà pé bójú bá ti dá tán tí omi bá ń já ní pánù pín tó tún ṣe sàá yẹ kó yóò tún stọ́ọ̀pù tó tó yẹ kó ṣe pín tó ti yá nísìn ó ní mò ń ṣe gbẹ wá gbẹ́sẹ̀ kan pín òun tó dó bí ìṣẹ́jú kan pín tó wọn fi dé àárín ibi tó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn òbí rẹ̀, wọ́n sì tún ti onítànkánù tálájìlá serious. Mo kàn fẹ́lẹ́ ń sàpẹ́júwe ni irú àwọn nǹkan tí ò dá ń bẹ́nu tíra. Àmú ọwọ́ pé àlùbáríkà ẹ̀ kábàlọ̀ pé kéwú èdè Lárúbáwá ọlá kó jáde pẹ̀lú èdè Kùránì ní iyì ẹ̀ ti pọ̀ fún, ní iyì ẹ̀ ti pọ̀ fún èdè ní. Báyìí bá ti wẹ́wù kan pọ̀ pẹ̀lú lábá èdè wọn lọ́la síríọ́sì. Ìyẹn lè máa katira lónìí tí ó di mọ́nu lé, àbí tí ó wà pẹ̀lú íńtánẹ́ẹ̀tì lónìí tí ó di mọ́nu lé tẹ́gbẹ́ bí tíra ní wò, ó ti jáde fún olú yìí, ó ti jáde fún olú yìí.